Ilé mélòó ló kọ́ tó kúkú ṣe? Ọmọ mélòó ló bí tó fọmọ kúkú ṣeré? Ẹṣin mélòó ló ní? Aya mélòó ló fẹ́ tó fọmọ? Owó kúkú káyẹyẹ káyẹyẹ káyẹyẹ. Ọmọ kúkú olórí ogun kò gbọdọ̀ lẹ́yìn kúkú.
Lọ́wọ́ iná àwọn tí kú sí ìgbà.
Of developing culture and tourism in Nigeria. 1,500 Nigerians came back home of peace in the Federal Republic of Nigeria. Which will also be presented with a gold-plated plaque, should take a cue from Ogun State that have a museum right inside the palace. I just came back from China and Spain. Commend His Excellency the Governor of Ogun State for bringing investors to this state. Is for it, and today, the last one is the one I'm going to give to Kabiyesi himself. Eh? Eh? Wọ́n ti gbé lọ. I'll come back and put that one. Are known for Ijebu in particular. Kabiyesi.
Your time clock that says you are the old and longest
serving monarch in the world of mankind. Yes, sir.
Ẹ̀ẹ́dì ẹ̀gbà ẹ̀ẹ́dì ẹ̀dìmú.
A lè gbé sílẹ̀ àbí?
Mo kàn fẹ́ kán.
Just for the photo op.
Sorry?
Maybe for the photo op.
Thank you, sir. Before Chief Obafemi Awolowo.
And now the speech, special guest of honor
is presented to the chairman and the curator of, oh, I think I have to come back. The journalists would like to see it.
Make your announcement. Make your announcement. Make your announcement.
Distinguished ladies and gentlemen, today history is being made in Ijebu land. This is the first palace that has a museum of international standard. And that is why, on behalf of the federal government, I'm endorsing the museum as the first to be endorsed in Nigeria. Thank you very much. Ojúde Ọba, Ojúde Ọba. What's that? Okay.
Thank you, Otumari Runsewe. Can we now invite the special guest of honor?
Láti dúró níwájú wọn lẹ́nà gẹ́gẹ́ bí alága tójúde ọjọ́ tọdún yìí, sáà máa jọ ṣe pẹ́pẹ́. Bámi Aláyélúwà, His Imperial Majesty, His Royal Majesty, Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà, CFR, Ọ̀gbágbá kejì, Àwùjalẹ̀ ti déédéé Akilẹ̀ Ìjẹ̀bú, kábíyèsí o. Mo dúpẹ́ gidi pé kábíyèsí kàmíkú láti wá ṣe special guest of honour lọ́jọ́ ìní. Mo fi ti bá mi Àwùjalẹ̀ kí dédé nádénádé, nóyè nóyè, dédé òtùkùlù, dédé rẹ́gbẹ́rẹ́gbẹ́ lákìlẹ̀ Ìjẹ̀bú àti dédé àwọn àlejò wa. Bẹ́ẹ̀ ni sọ́dún ojúde ti ọdún wèé. Mo kí gómìnà wa Dàpọ̀ Abíọ́dún. Gómìnà máa ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo kí gómìnà wa àná, Àrẹ̀mọ Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà. Mo dúpẹ́ lọ́wọ́ yín pé wà ń bí pẹ̀lú wa. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, torí ó dára kéèyàn jẹ́mọ Ìjẹ̀bú, kékeré Ìjẹ̀bú, àgbà Ìjẹ̀bú, owó mélòó ló ní, aya mélòó ló ní, Ọlọ́run wo ló ní? Mo dúpẹ́ lọ́wọ́ yín gédégédégédégédé gan. Àwa la lòwò, àwa la lóge, àwa la ní gbogbogbò. Á túnbọ̀ dára fún wa. Ṣá máa ṣoríire, ṣá máa ṣoríire ṣe. Ọlọ́run á dá kábíyèsí fún wa dáadáa. Èyí nǹkan burúkú kankan ò ní ṣe kábíyèsí. Kábíyèsí á pẹ́ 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 pẹ́. Ṣùgbọ́n ó ní nǹkan tí máa bẹ̀bẹ̀ fún látọ̀dọ̀ federal government. Bẹ́ẹ̀ bá ń bọ̀ láti Èkó síbí, tá a máa fi dé Ṣàgámù, ṣé gbogbo títì dáa? Bẹ́ẹ̀ yà ló sì Ṣàgámù tẹ́ ń lọ sábẹ́òkúta, ọ̀nà yẹn dáa gan ni. Ṣùgbọ́n látàbẹ́òkúta máa bọ̀ níjẹ̀bú ń bí, sọ́nà yẹn rí bákan. Wọ́n ní ṣe federal government ni. Àwa ló kàn, a dẹ̀ ti débẹ̀. Lágbára ìṣe Elédùmarè, kábíyèsí àti gbogbo àwa, a ó dojúkọ federal government kó bá tún títì yẹn ṣe ni. Nítorí tẹ́ bá ń bọ̀ látòrí títì yẹn láti Lagos dé Ṣàgámù, ṣé máa rí pé ilé iṣẹ́ púpọ̀ púpọ̀ pọ̀ ń bẹ̀. Ilé iṣẹ́ púpọ̀ ó pọ̀ ribiribi lọ.
Àwa náà fẹ́ kí iléeṣẹ́ púpọ̀ kó wá pọ̀ láàrin Ṣàgámù yẹn wá sọ́nà Ìjẹ̀bú mi. A dúpẹ́ pé gómìnà wa ń ṣe púpọ̀ nínú ẹ̀. Tó bá wo nǹkan tí gómìnà wa ń ṣe láti Ẹ̀pẹ́ wá sí Ìjẹ̀bú, ó lágbára gan. Ẹ pàtẹ́wọ́ fún gómìnà wa. Ẹ pàtẹ́wọ́ fún gómìnà wa. Ẹ pàtẹ́wọ́ fún gómìnà wa. Ṣùgbọ́n àwa Ìjẹ̀bú la wà ńbẹ̀ ńsìn. Gómìnà wa Ìjẹ̀bú ni. SSG wa Ìjẹ̀bú ni. Àwọn takóbè náà Ìjẹ̀bú ni wá. A máa wá ṣe pé federal government àwa bá tún títì yẹn ṣe. Tá bá tún wo Ìjẹ̀bú náà ńbí, a ní Ìjẹ̀bú Waterside. Bàbá ṣe bẹ̀ yẹn dáadáa, ṣe la máa ní seaport wa ńbẹ̀ náà. Tá bá ní seaport wa ńbẹ̀, ṣe la máa kó ọjà ńláńlá déédéé, gbogbo ọjà wọ́n máa gbé gba bẹ̀ yẹn kọjá. Ní agbára àṣẹ Elédùmarè, nígbà tí gómìnà wà ńbẹ̀, wọ́n á bá a ṣe bẹ̀. Gómìnà wa ti ṣe cargo plane fún wa, cargo airport. Pẹ̀lú cargo airport tí gómìnà ṣe fún wa, níṣẹ́ ní Ìjẹ̀bú máa di first class capital of the world. Ọlọ́run á dẹ̀ bá wa ṣe bẹ́ẹ̀. Mo kí yín o, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń ṣe wàhálà to make sure pé Ojúde Ọba yìí wá. Mo dúpẹ́ pàápàá fún historical insight tí kábíyèsí ní. Kì í ṣe nǹkan kékeré láti máa ṣerú nǹkan báyìí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ olórí tó ń fún kábíyèsí ní ìfọ̀kànbalẹ̀, tó tọ́jú kábíyèsí dìsìnyí, tí kábíyèsí rántí gbohun gbogbo tó ti ṣẹlẹ̀ 60 something years ago. Lọ́dún tó ń bọ̀, àá jọ péjọ síbí ni o. Léyìí tó tẹ̀lé, àá jọ péjọ síbí ni o. Àá sì jọ máa bẹ̀rù Ọlọ́run sí ni. Ọlọ́run á dẹ̀ túbọ̀ gbọ́wọ́ wa ga. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Thank you very much.
In the Regberegbe category, the female age grade, third position goes to Boyegun Obìnrin Aṣíwájú with 260 votes. Second position goes to Obaneye Obìnrin Aṣíwájú. And the first position goes to, the first position goes to, the first position goes to Bobaniyi Olórí Olórí Obìnrin, 274 votes. In the male category, top position goes to Toba Bobagunwa Ọkùnrin with 263 votes. And the first position goes to Ẹgbẹ́ Ọbanẹ́yẹ Ọkùnrin Aṣíwájú, 265 votes. In the Balogun category, in the Balogun and Elesin category, third position goes to Balogun Shoye family. Second position, Balogun Odunuga family. And the first position is Balogun Kuku family. The panel of judges is made up of Chief Mrs. Bisi Oshibogun, Ìyálóde Ìjẹ̀bú, Mrs. Tosin Oloko, Permanent Secretary, Ministry of Culture and Tourism, and the Balogun Prince Bambo Adesanya, Senior Advocate of Nigeria. We thank you very much for a wonderful job. God bless you. The prizes will be given at a later date, and we request the winners to be in touch with the Regberegbe Secretariat, and we'll do the needful.
Ẹ̀wẹ́ Jẹ̀búrà o. Ẹ kú ọdún, ẹ kú ìyèdún. Ìwòye mi, ojú máa pé, ẹsẹ̀ máa pèlé. Mo kí yín púpọ̀ fún àṣeyẹ tí ẹ̀ ń ṣe. Ọlọ́run tó wà pẹ̀lú yín kò ní dẹ̀ lẹ́yìn láéláé. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún mi láǹfààní láti wà pẹ̀lú yín bí lénìí. Torí níwọ̀n oṣù díẹ̀ sẹ́yìn, ilẹ̀ náà gbò díẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún mi láǹfààní láti wà pẹ̀lú yín. Nípa bẹ́ẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún eléyìí. Èkejì, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ special guest of honour wa, torí ẹ tó bá ṣe special guest of honour, a lè mú oníbàtà ẹsẹ̀ òsì méjì wá, èèyàn gidi la máa mú wá. Nípa bẹ́ẹ̀, our special of honour, guest of honour, mo kí, mo dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ẹ wà pẹ̀lú wa níbí lénìí. Ọlọ́run tó wà pẹ̀lú yín kò ní dẹ̀ lẹ́yìn láéláé. Ọlárẹ̀wájú yín ó máa máa rẹwájú ni o, kò ní rẹ̀yìn láéláé o. Gómìnà wa, mo dúpẹ́ lọ́wọ́ ẹ tó wà pẹ̀lú wa bí lénìí. Lánàá, president wa ó wà níbí, kò sí lọ́dọ̀ wa lénìí, but máa ránṣẹ́ sí i. Iṣẹ́ tí máa rán rẹ̀, gbogbo yìí ni máa rán. Orin ni, but that song ó lọ fún gómìnà wa l'Ógùn State. Bọ́lá Tinubu, ìwọ la rí bá wí, ìwọ tá a fún lọ́rẹ́ tó nà wọ́n pa, ìwọ la rí. Adédàpọ̀ ọmọ ẹgbẹ́, ìwọ la rí bá, ìwọ tá a fún lọ́rẹ́ tó nà wọ́n pa, ìwọ la rí bá wí. So bó ti lọ nìyẹn. Gómìnà wa, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ò ní dẹ́mi ẹ légbodò, kò sì ní dẹ̀yìn lẹ́yìn ẹ láéláé. Iwájú ló máa máa lọ, ò ní rẹ̀yìn láéláé. Àtìgbà tó ti dórí àléfà, dáadáa ló ń ṣe. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ fún àwọn iṣẹ́ ribi tó ń gbé ṣe. Ṣùgbọ́n àwọn tó kù, ilẹ̀ Èkó làwọn tó máa bá a ṣe o. Gbogbo àwọn títì wa, ó máa bá a ṣe. Ó dẹ̀ ṣá wa, ó máa bá a look after ẹ̀. Àti a number other things tó máa ṣe fún wa, Ọlọ́run á sì ràn ẹ́ lọ́wọ́. Á sì kí owó tó máa fi ṣe, Ọlọ́run á pèsè ẹ̀ fún ẹ o. Àlàáfíà àfìmàjọba ṣe o. Ètò wa pẹ̀lú ni pé ẹ̀yin ra wa, àkókò tó sọ lọ́dún ní ló máa sọ dé tó ń bọ̀ o. Àjọ máa ṣe pẹ́pẹ́ ni o. Gbogbo àwọn sponsors wa, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣíṣà, ẹ yẹjú, Ọlọ́run wà pẹ̀lú yín. Ẹ̀yin ẹlẹ́ṣin, ẹṣin yín ò ní wó o. Ẹ̀yin rẹ́gbẹ́rẹ́gbẹ́, ẹ̀rọ máa fi raṣọ ẹgbẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé púpọ̀.
Ìjẹ̀bú ò ṣàṣetì rí o, àní ṣàṣetì láéláé o. Ẹ bá ṣàmì torí àṣetì kì í bọ́jọ́, kò sì ní bòwúrọ̀, kò ní bá Jẹ̀bú láéláé. Èyí tá a ṣe yìí, Ọlọ́run ní ṣe ní láṣẹ mọ́ fún wa o. Iwájú la ṣe máa máa lọ. Our president, our gómìnà, ibẹ̀ rí o, ẹ kígbe àwa lọ. Ibẹ̀ rí o, ẹ kígbe kì í fáwọn ẹ̀dọ̀, kì í rìn gbìn, òtún kì í gbẹ́jà lálẹ́ odò. Ibẹ̀ rí o, ẹ kígbe wa lọ. Àwa gómìnà, ẹnu pàrìpà kì í rọ̀ dàrọ́. Ọwọ́ ayé ò ní ká ẹ, ọwọ́ ayé ò ní ká ẹ.
Àṣẹ.
Nǹkan tó ọ̀ mú fún ẹ, tó ọ̀ mú fún ẹ, wọn ò ní bèrè lọ́wọ́ ẹ.
Àmín, àṣẹ o.
Iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì ré sí.
Àṣẹ o.
Iwájú ló máa máa lọ.
Àṣẹ o.
Ibi ẹ̀rí o,
Ẹ kígbe àwa lọ.
Ibi
Ibi ẹ̀rí o, ẹ kígbe àwa lọ. Orí kì í fọ́run, ẹ̀gbọ́n kì í dùn mí. Òtútù kì í mẹ́ja lálẹ́ odò.
Ibẹ̀
Ibi ẹ̀rí o, ẹ kígbe àmì lọ.
Gbogbo ẹ̀yin àwọn olùkú ọ̀rẹ́ wa tẹ́ ẹ wá bá wa ṣọdún. Ìgbà múrẹ̀ wá tún Wá tún wá o.
Àtúwá. Ìgbà múrẹ̀ àtúwá.
Ẹsẹ̀ wẹ́
Èmi ṣe o láàfin. Ẹsẹ̀ wa kò ní ṣe
o níbẹ̀ o.
Ẹsẹ̀ wa kò ní ṣe o láàfin. Ìgbà múrẹ̀ àtúwá. Kábíyèsí. Ìgbà múrẹ̀ àtúwá. Ẹsẹ̀ wa kò ní ṣe o láàfin.
Mo kí yín dáadáa, ẹ ṣé púpọ̀. Àkókò tó sọ lọ́dún yìí ló máa sọ lẹ́yìn tó ń bọ̀ o.
Àṣẹ.
Bí a ti rí bẹ́ẹ̀ náà lórí.
Èyí la ò ní yọ̀ sí.
Bí a ti fẹ́ kó rí bẹ́ẹ̀ náà lórí.
Èyí la ò ní yọ̀ sí. Bẹ́ẹ̀ náà lórí. Èyí la ò ní yọ̀ sí. Èyí la ò ní yọ̀ sí. Ẹ ò rí bẹ́ẹ̀ náà lórí. Èyí la ò ní yọ̀ sí.
Ẹ̀yin Ojúde Ọba committee, Ọlọ́run wà pẹ̀lú yín o.
Àṣẹ.
Àlàáfíà lẹ máa fi ṣe ayé yín o.
Àṣẹ o.
Ẹ̀rí jẹ.
Àṣẹ o.
Ẹ̀rí mu.
Àṣẹ, kábíyèsí.
Ẹ̀rí pè. Ẹ̀rí rán.
Àṣẹ. Àṣẹ o.
Gbogbo ẹ̀yin ara wa, iwájú la máa máa lọ o.
Àṣẹ o.
Àdúrà kan tí mo fẹ́ ṣe fún special guest of honour wa ni pé olùfẹ́ lọ́rẹ́ o.
Àṣẹ o.
Afẹ́gẹ́ o.
Àṣẹ o.
Onífọ̀kó má fẹ́gẹ́.
O.
Kì ẹ̀ bá yẹ oníjẹ̀bú òde.
Kábíyèsí.
Ẹ̀pẹ́rọ̀gbẹ́ bláṣọ̀ wọ́rẹ́ o.
Àṣẹ o.
Bó ti rí nìyẹn o.
Kábíyèsí.
Nípa bẹ́ẹ̀, mo kí yín púpọ̀. Ẹ kú ọdún, ẹ kú ìyèdún, àṣeṣàmọ́dún.
Àṣẹ o.
Ọlọ́run á wà pẹ̀lú gbogbo àwọn.
Kábíyèsí. Kábíyèsí.
Kábíyèsí o, ikú olúwa.
Bẹ́ẹ̀ tí wí ló máa rí o, bẹ́ẹ̀ tí.
Ah, igba ọdún ọdún kan ni o. And now we gradually coming to the end of the program. That's the 2023 edition of the festival. It is now.
His Imperial and Royal Majesty, Ọba Dr. Sikiru Kayode Adetona, CFR, the Awujale and Paramount Ruler of Ijebuland, and his very amiable and beautiful Olori, Mrs. Kemi Adetona. His Excellency, former governor of Ogun State, Aremo Awujale, Baba Olusegun Osoba, CFR, Excellency, Deputy Governor of Ogun State, Engineer Noimot Salako Oyedele, the distinguished senator representing the Oba Festival, Sir Dr. Clement Olu Okewo, and his lovely wife, as well Senator representing Ogun East, Senator Lekan Mustapha, all other members of the National Assembly that are here present, our leading industrialist and son of the soil, Alhaji Dr. Sulaiman Adegunwa, CFR, Chairman Right Foods, all our very eminent and distinguished personalities here present. Let me particularly appreciate the chairman of this year's Ojude Oba Festival, Otunba Wahab Oshinusi. All other very eminent, distinguished guests are here present. I will use Professor Toyin Ashiru as a point of respect to all of you because our time is fast spent. Kabiyesi has been sitting down here since 9 a.m. in the morning. So permit me not to recognize all of you in person and individually. Let me use Baba Olu Okuboyejo, the chairman of Ogun State Elders Advisory Council, as a point of reference and greeting to all other ladies and gentlemen. It is indeed an honor for me to be here again at this year's Ojude Oba Festival. No doubt, it has been a beautiful experience. Permit me to appreciate our Kabiyesi with this little song because it's been such a wonderful day. Kabiyesi has been in wonderful spirits. At Kabiyesi's age, Kabiyesi has been sitting down here, no water, no food, since 9 a.m. in the morning. It couldn't have been more beautiful. And we Ijebus, we sing one song. A máa ń kọrin kan, tá bá ti ṣerú nǹkan báyìí tó múnú wa dùn. Ṣé bàbá mi kọrin náà? Ẹ máa gbé abẹ́ nígbè. Èyí máa dùn tó. Èyí máa dùn tó.
Èyí máa dùn tó ní ti gbajúmọ̀ o.
Èyí máa dùn tó ní t'Àwùjalẹ̀.
Ayé lé o, èyí máa dùn tó ní ti Àwùjalẹ̀. Ẹni bá sọ pé èyí tó kò jẹ́ kí ẹ̀ka wò wọ́n o. Èyí máa dùn tó.
Èyí máa dùn tó ní t'Àwùjalẹ̀ o.
Èyí máa dùn tó ní ti gbajúmọ̀ o. Ayé lé o, èyí máa dùn tó ní ti gbajúmọ̀.
Thank you very much. Thank you, thank you, thank you, thank you. On behalf of the entire government and good people of Ogun State, I want to welcome all of us to this very historical event, an event of cultural and spiritual significance with its imprint of global reckoning, which has been a pride to us in Ijebuland and in Ogun State in general. This year's Ojude Oba Festival is very, very special because it's coming at a time when one of our own is in the driver's seat, piloting the affairs of this country with so much determination to change the old narrative, and he's making us proud. Let us therefore use this opportunity To pray for him and his team so that at the end of the day, we will all have cause to rejoice despite the initial prevailing hardship that we're experiencing. As a member of this cultural family, it is my singular honor to welcome all sons and daughters of Ijebuland at home and in diaspora, as well as our guests who have come from far and near to this yearly convergence of nobility. Ẹ̀wẹ̀só, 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 gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú, ẹ̀wẹ̀só. Inú mi dùn láti wà pẹ̀lú wa o. Orí mi wú o. Ayọ̀ mi kún pé èmi náà mo jẹ́ ọmọ Ìjẹ̀bú. Kábíyèsí sọ pé àwọn ọmọ Ìpẹ́rù, pé àkọ́bí Àwùjalẹ̀ ló tẹ Ìpẹ́rù dó o. Nítorí náà, ọmọ Ìjẹ̀bú ni mí. Inú mi dùn pé Ọlọ́run fún mi ní àǹfààní láti jẹ́ gómìnà ìpínlẹ̀ ní àkókò yìí. Ọlọ́run á jẹ́ kí gbogbo wa ṣe ẹ̀mí kẹ́mi wa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Mo fẹ́ kí kábíyèsí pé kábíyèsí, ẹ̀ túbọ̀ pẹ́ fún wa.
Àṣẹ o.
Kábíyèsí, ẹ̀ pẹ́ fún wa.
Àṣẹ o.
Adé yín á pẹ́ lórí.
Wá.
Bàtà yín á pẹ́ lẹ́sẹ̀. Ìrùkẹ̀rẹ̀ kábíyèsí á pọ̀ láàfin.
Àṣẹ o.
Níwòyí èṣí, àyà wa ń já. Kábíyèsí sọ pé àwọn ti gba boarding pass. Mo ní kábíyèsí, boarding pass lọ síbo? Ẹ lọ́bì kankan lọ́dún yìí, ojú yín ó dárégé.
Kábíyèsí.
Ohùn yín náà ó dún dáadáa. Olórí, ẹ kúṣẹ́. Kábíyèsí, ẹ pẹ́ fún wa.
Ẹ ṣé.
I want to particularly appreciate that Kábíyèsí. He has been ruling for 63 years. Today, Kábíyèsí is the oldest serving monarch anywhere in the world. Kábíyèsí, ojú yín á ṣe ọ̀pọ̀lọpọ̀ ojúde ọba láyé. I want to thank all the members of the Ojude Oba Planning Committee and all those who have contributed to the successful planning and implementation of this festival. Aside of today's euphoria, I also want to rejoice with all of us, all the Regberegbes, for putting together such a beautiful and world-class performance. You agree with me that this Ojude Oba Festival has remained over the years a historical and spiritual event and has greatly projected the rich cultural values of the Ijebu people and by extension Ogun State as a whole. This festival, no doubt, is a unifying factor for the entire people of Ijebuland, defining our greatness and culture in the most eloquent manner. This year's festival presents a unique opportunity to display our hospitality and enviable tradition to a national audience and the global community. It is my hope that it will again continue to increase in leaps and bounds, and it will charge and also promote our tourism sector. As a government, we are taking a lead from this festival. We are going to ensure that we now begin to look at having a statewide festival like this. I was just discussing with Kabiyesi, and Kabiyesi said to me, "Don't worry, Governor, we will teach you how to ensure you have a successful state festival." As a government, we are always very excited to identify with the hosting of this annual event, not because of the development it brings to Ijebuland, but the overall growth in terms of what we enjoy as a state. Let me emphatically state that the scope of Ojude Oba Festival, which is essentially rooted in culture and communal cohesion, has now becoming something that has now improved the individual prosperity and the socio-economic development of our dear state. It's important to know that in our developmental strive, we remain unwaveringly committed to ensuring that we develop not just Ijebuland, not just Ogun East, but the length and breadth of this state.
You are all well aware that in this senatorial district, we recently began the process of commissioning our Agro Cargo International Airport. This happened on the 23rd of February 2023, where we had two maiden flights land in that airport. That has been a long-awaited dream of ours. By the grace of God, very soon, that airport will be commissioned, and Kabiyesi will be there to do that commissioning. Let me also reiterate my commitment to completing all ongoing projects. I'm aware that we have constructed or reconstructed many roads in Ijebu-Ode, but despite that, there are so many other roads that require attention. Be rest assured that as your governor, I will ensure that I do not stop until every road in Ijebu land, until every road in Ogun East, until every road in Ogun Central, until every road in Ogun West is motorable. I know that we are a promise-keeping administration. Administration will implement initiatives such as our Ogun e-mobility and gas mobility project, which will allow us to begin to power our commercial buses with compressed natural gas. We'll soon be launching our e-mobility project, which will allow us to power our Okadas and our tricycles with electric charged batteries. That way, this will cushion the effect of the regulation of the petroleum products. We'll continue with the implementation of our multimodal transport master plan with the dry port in Kajola, the logistics hub in Wasimi, and of course, the deep sea port in Olokola and the oil prospects in Tongeji Island. At this point, let me express my immense gratitude to all the sons and daughters of Ijebu-Ode. I want to thank you for your support, for your dedication, for your commitment to ensure that my administration return to run the affairs of our dear state for the second term. Mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore, mo dúpẹ́, ẹ ti dìbò, a ti wọlé, ẹ ti dìbò, a ti wọlé. I also want to thank you for what you did in ensuring that our president, President Asiwaju Ahmed Bola Tinubu, all our senators, all our members of the House of Reps, all of them were voted into office in the last elections. We're thankful to you. I want to assure you that this gesture will never be taken for granted. Let us do everything to ensure that we continue to give Asiwaju Ahmed Bola Tinubu, who was here yesterday. Yesterday, Asiwaju was here. It was the first official visit that Asiwaju will make to any state since he became president. No, ẹ clap, ẹ clap, ẹ clap, ẹ clap, ẹ clap. This is extremely symbolic as it is significant because it shows that Asiwaju Ahmed Tinubu appreciates what the good people of Ogun State did for him by marching to the polls and voting him as their president. We will do everything to support him. I want to thank all those who have played very supportive roles in the success of this event. Let me thank all various corporate organizations, Glo, Right Foods, International Breweries, that have contributed in one way or the other. Let me particularly thank Dr. Fasi Yusuf and all those who have participated in coordinating this event. In the same vein, let me thank my brother, Sir Olu Okeowo, who is the special guest of honor of this year's Ojude Oba Festival. I was just asking him, I said, "Olu, you did not announce how much money you are giving us o." He says he doesn't want to cause a riot in this place. So I am standing by to collect that donation on your behalf, and I'll deliver it to Kabiyesi myself in person. I want to thank the Balogun, the Osi, the Otun All the various community development associations, the Ijebu Royal Council, religious leaders, the Olorituns, the Council of Tubas, the High Chiefs of Ijebu, the Iyalojas, as well as the prestigious Regberebes and, of course, their givers. I've never seen such an assemblage of beautiful women anywhere in the world, except in Ijebuland. Once again, I want to congratulate His Imperial Majesty, Kábíyèsí Aláyélúwà Ọba Dr. Sikiru Kayode Adetona, CFR, Ogbagba Second, the Awujale and Paramount Ruler of Ijebuland, all notable sons and daughters of Ijebu, for witnessing this year's edition of Ojude Oba Festival. I want to please plead that we now all go out and celebrate moderately. Let's celebrate moderately. I wish you all a wonderful and fulfilling celebration. I pray that the God Almighty that brought all of us here safely will take us back home safely in Jesus' mighty name. Thank you very much for listening to me. Àṣèyí ṣàmọ̀dún, gbogbo ẹ̀mí wa ṣe mí o. Ìgbéga ìpínlẹ̀ Ògùn.
Kó bá gbé sáfẹ́fẹ́ rẹ, kó lè wù ládé, kó bá pàṣẹ rẹ. Ẹ̀kẹta àdínì, please.
Ọlọ́run ṣàṣe bẹ́ẹ̀ fún yín. Lórúkọ bàbá wa ṣé mo máa gbà fún gbogbo Akilẹ̀ Ìjẹ̀bú, bàbá wa Michael Ọlásùbòmí Balógun, ìwòye èṣí àjọ wà ń bí ni ìdúntà àjọ wà ń bí ni, àmọ́ wọ́n ti láyé mọ́. Gbogbo nǹkan tí wọ́n fi sílẹ̀ lọ́mọdé ó bàjẹ́. Ìyàwó ni, ọmọ ni, ilé iṣẹ́ ni ọlọ́mọdé ó bàjẹ́. Títí lọ́dọ̀dọ̀ bàbá wa kábíyèsí àti gbogbo àwa ìyókù náà tí wọ́n fi sílẹ̀ ọlọ́mọdé ó bàjẹ́ o. Ọ̀làlá ìlà ìlẹ́là. Ọlọ́run bá wa múyẹ̀gbẹ̀ búburú kúrò lójú wọn. Ọlọ́run bá a ṣe wọ́n ní ẹni ìkẹ́, kọ́lọ́run bá a ṣe wọ́n lẹ́ni ìgẹ̀, kọ́lọ́run sì bá a gbà bọ̀ wọn. Àwa tó kù náà má yàwọ̀ kú wa báyìí o. Jẹ́ kí bàbá wa kábíyèsí pẹ́ fún wa o, kí màmá wa olórí pẹ́ fún wa o, kí bàbá wa guest of honour kan pẹ́ fún wa, kí bàbá wa gómìnà kó pẹ́ fún wa, bàbá wa K1 kan pẹ́ fún wa, deputy governor kan pẹ́ fún wa, àtàwọn bàbá wa senator àti gbogbo àwọn tó wà ń bí, gbogbo àtà péjúlẹ̀ ní kájọ ṣe pẹ́, kájọ ṣe jìnnà. Ọlọ́run ṣe àgbà bẹ́ẹ̀ fún wa. Tó bá tún dẹ̀ mí, Ọlọ́run jọ̀ọ́ bá wa láyé, Ọlọ́run jọ̀ọ́ bá wa láàyè, Ọlọ́run jọ̀ọ́ bá wa láàyè wa. Àwọn committee bẹ̀ látòrí bàbá wa lọ́yà Dr. Fasi Yusuf àdúgbò yòókù náà, àṣepá àṣejìnà, Ọlọ́run ṣàbà ṣe fún yín o. Gbogbo àwọn ọ̀túnba, Ọlọ́run bá ṣe dáadáa fún yín. Gbogbo àwọn olóyè ọba, Ọlọ́run ṣe dáadáa fún wọn rẹ́gbẹ́rẹ́gbẹ́. Ọlọ́run jẹ́ a máa lékún lówó, kọ́lọ́run ká máa lékún lọ́mọ, ká máa lékún lálàáfíà. Bẹ́ẹ̀ lọ́tọ̀ bàbá wa Ṣífì mọ́, Ọlọ́run ṣàbà ṣe dáadáa fún wa. Bàbá wa Sulaiman tí wọ́n jẹ́ director Biggie Food, Ọlọ́run jẹ́ ṣe pẹ́ o, Ọlọ́run jẹ́ ṣe jìnnà o. Iléeṣẹ́ náà má jẹ́ ó dàrú o. Àti gbogbo àwọn iléeṣẹ́ tí wọ́n ṣe agbátẹrù fún ètò tòní, Ọlọ́run àṣepá àṣejìnà, Ọlọ́run ṣe àṣebẹ́ẹ̀ fún yín. Ọlọ́lá ìlà ìlẹ́là. Bàbá wa chairman, Ọlọ́run jẹ́ ṣe pẹ́, Ọlọ́run jẹ́ ṣe jìnnà. Ọlá bisimilahi rahman rahim. Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minan nasirin. Rabbana innaka jami'un nasi li yawmin la rayba fihi innaka la tukhliful mi'ada. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim.
Now, by the unfortunate departure of our great Ọ̀túnba Ṣùbọ́mi Balógun, that departure will create a vacuum, very important vacuum, tó gbé pé aláti fill back. Àwọn àgbàlagbà wọ́n á meet pé ńbo ló máa lọ this time. Ó wá láti Fùsẹ̀gbùwà ruling house, Ọ̀túnàṣẹ. Wọ́n so nẹ̀ náà sí Fìdípọ̀tẹ̀, àfìdípọ̀tẹ̀ mọ́lẹ̀, ibẹ̀ náà so nẹ̀ sí. And the candidate tó ìbá jí ń bẹ̀ Ní Wàsíù. So pẹ̀lú ògo Ọlọ́run, the installation will be done later. But Wasiu, come out for identification. Wasiu, ìwọ́dà.
Hallelujah, sir. Kábíyèsí, kábíyèsí, kábíyèsí. Kábíyèsí. Ah, kábíyèsí.
Can we have some silence?
Mo dúpẹ́.
Special announcement, please. Dr. Michael Olajumoke Balogun, Kábíyèsí, exercising his authority as the prescribed authority on all chieftaincy matters in Ijebu land, and considering the fact that the Olori Omoba title was held by the Fusengbuwa ruling house, it has now shifted to Fidipote ruling house. And Kábíyèsí, in his magnificence, in his magnanimity, has decided to confer the title of Olori Omoba Akile Ijebu on King Wasiu Ayinde Anifowose, with all the rights and privileges pertaining thereto. Congratulations, Kwam One.
Distinguished. Gbogbo ìlú Ìjẹ̀bú Òde, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Kábíyèsí Aláìlúwà, eléyìí tí wọ́n ṣe fún àwa yìí, pàápàá ní Fìdípọ̀tẹ̀. Eléyìí pọ̀, ó dẹ̀ tó ọpẹ́, ojú ọpẹ́ lọ. Gbogbo Afẹ́nifẹ́re, ẹ bá ń dúpẹ́, ẹ bá mi pe kábíyèsí lẹ́ẹ̀mẹ́ta. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Eléyìí pọ̀, ṣùgbọ́n a mọ̀ lóore. Mo dẹ̀ wá ń fi ń dá bàbá lójú. Ihun tí mo fi wù yín, tẹ́ fi ro nǹkan tó tóbi kàǹkà yìí rò mí, mi ì ní dójú tì yín, mi ì dẹ̀ ní bà yín lójú jẹ́, mi ì ní dójú tì yín, mi ì ní bà yín lójú jẹ́, mi ì dẹ̀ ní dójú tì ní Ìjẹ̀bú Òde àti gbogbo Akilẹ̀ Ìjẹ̀bú. Kí ni ó fàyè ṣe dáadáa? Kí ni ó fàyè ṣe? Èmi ò máa ní ṣe ká o. Nílé ayé mi, aláyélúwà, mo dúpẹ́ dúpẹ́. Àìlẹ́ni ní ìmọ̀sán kámú kí ikọ̀ bàbá wa wà pẹ́. Kábíyèsí wà pẹ́ o. Wà pẹ́ ní, wà pẹ́ rẹ́ ní, wà pẹ́ rọmọ. Bàbá wa wà pẹ́. Ọmọ ní kí láyà sáàgùn. Ọmọ olóògbé ságìrìgìrì lájà. Àìtètè ọlọ́gbọ̀n mi ń jìyà. Mo bá pẹ́ títí ọmọ tẹ ẹkù pàjẹ́ kábíyèsí adé tọ̀. Mo dúpẹ́ dúpẹ́. Ọba wa wa.
Square one, Olúọmọ. Ẹ gbọ́. 1 minute or 2 minutes.
Mọ̀ ṣe ọba ló gbógo fún mi, kábíyèsí ló gbógo fún mi, kì í ṣe fẹ́yẹ̀kẹ́yẹ. Thank you, thank you.
Olúwa yìí bàbá lọ. Wọ́n sánmà rẹ̀ náà. Wọ́n fi Adékọ̀yà. Lọ́lọ́run wọn bá fi bẹ́ẹ̀ ga. Lọ́lọ́run wọn bá fi bẹ́ẹ̀ ga. Òun láti rí wọn láti gbàgbọ́ o. Mo sì ní o, tó máa lọ bẹ́ẹ̀. Láti bí kò sábà ìgbọ̀n ní àbára máa jùlọ. Ilẹ̀kùn tí ò bá ti ṣí sínú ilé àti sínú ìta. Àbíyamọ ọ̀tá àgbọ̀n ẹni tó ń ṣiṣẹ́. Tó bàbá tó wá fọ́ọ̀rìyà lónìí lójú ọ̀lẹ. Yóò kọ́lé ńlá tó ra mọ́tò ayọ́kẹ́lẹ́. Ẹni tí ò ní kọ̀bọ̀ á máa tẹ̀sán kiri. Wọ́n ní bàbá olówó ọgbọ́n ẹbí àmì. Pẹ̀lú fáàrí owó tí owó ẹ̀mí lọ́kọ̀ọ̀kan. Ìlú náà wọ́n ti ní owó ṣe òwe. Èrò tí wọ́n gbà lọ́kàn ẹni tó ti lè ṣe kó tó bọ́ pọ̀ sí ẹni tí kò tí ọba rọ̀ wọ́n ṣe kò yẹ yín rárá. Arábáyọ̀ kò máa lọ bẹ́ẹ̀, èyí fọ̀tá ṣe fàáyí náà. Lọ́rẹ̀ ọlọ́rọ̀ kó máa lọ bẹ́ẹ̀. Bóyá ó ti wèrè o, kò jẹ́ dúró de mọ́tò lọ́nà lójú náà. Ẹ̀dá tó fojú ọkọ̀ àṣàrà ìdèlò kọ lẹ́tà sí ìyọ̀rọ̀. Dáre onímàálù ní mọ́wọ́. Bóyá kó máa lọ bẹ́ẹ̀. Arọ́bàyọ̀ ẹ̀yìn fọ̀tá ṣe fàáyí náà. Èèyàn ti kẹ́.
Ẹgbẹ́ ìjọba làṣẹ. Ẹgbẹ́ ìjọba làṣẹ. Ẹgbẹ́ ìjọba làṣẹ.
Maigun Alihaji mi wá sí ìwà yìí. Ẹ jẹ́ ń gbọ́ ohun tí mò ń kọ lórí mọ́nítọ̀. Ara bá ń bí Àyìndé. Olórí gbogbo wa nìyẹn nínú olórin. Àyìndé Wàsíù ara bá ń bí. Tó bá láṣẹ. Tó bá láṣẹ. Àwọn tó bá láṣẹ ti dé. Àwọn ni mo lọ kọrin fún l'Amẹ́ríkà. Àwọn ló gbé mi lọ sí Amẹ́ríkà ní nǹkan bí oṣù kan sẹ́yìn. Bóyá ó jẹ́ l'Amẹ́ríkà, bóyá ní Nàìjíríà o. Mo sì ní àwọn akẹ́kọ̀ọ́ gbọ́. Lábẹ́ Balógun Abíọ́lá Aláùsá.
Ẹgbẹ́ tó bá láṣẹ obìnrin.
Gómìnà Arúgbó Bíọ́lá Aláùsá. Bíọ́lá Aláùsá. Ó yá o, gbogbo ọmọ ẹgbẹ́ ẹ bá mi.
Ẹ ṣètọ́jú aṣojú l'Amẹ́ríkà ní Maryland. Ẹ̀yin tó Amẹ́ríkà bóyá ẹ sọ pé a máa dùn wọ́n ní, a máa dùn wọ́n ní. Ẹ̀yin jayé àwọn jẹ̀rora, a máa dùn wọ́n ní. Tọ́ba láṣẹ ẹ̀tọ́ bá náà a máa dùn wọ́n ní, a máa dùn wọ́n ní. Ẹ̀yin jayé àwọn jẹ̀rora, a máa dùn wọ́n ní.
Ẹgbẹ́ tọ́ba làṣẹ ọba lọ́fin.
Tọ́ba láṣẹ àti ilẹ̀. Lábẹ́ ìyálóde Bọ́láńlé Bọ́láńlé.
Ọ̀gbẹ́gbẹ́
Ìwọ kò bá ṣe fàáyínà òfúlẹ́gà. Tọ́ba láṣẹ. Ẹ tún ṣètọ́jú tọ́ba láṣẹ ọba lòfin. Ọba lòfin obìnrin abilẹ̀ ìgbòho. Ọba lòfin ọmọ yídà ẹ jẹ́ ká rọ́pò yìí o. Tọ́ba láṣẹ. Ìyálóde ẹgbẹ́ wọn Fọláṣadé Kàsálí. Fọláṣadé Kàsálí.
Báwọn ẹgbẹ́ bọ́bá máa yẹ kó
Fọláṣadé. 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 Fọláṣadé.
Ẹgbẹ́ bọ́bá máa yẹ kó ọkùnrin kílẹ̀ jẹ̀bú.
Tọ́ba láṣẹ rọ́ńtẹ́ẹ̀sì àbílẹ̀ ìjòyè.
Ẹ̀wọ̀n àfi kábíyèsí ọ̀rọ̀ ìlú.
Bóyá alùpùpù bí
Ẹgbẹ́ bọ́bá làṣẹ ọkùnrin akílẹ̀ jẹ̀bú. Ẹgbẹ́ bọ́bá làṣẹ ọkùnrin akílẹ̀ jẹ̀bú.
Lábẹ́ yínká olówó
Ẹgbẹ́ bọ́bá làṣẹ.
Olówó ọ̀rọ̀ ayọ̀dọ̀ bá aṣọ mi olówó ọ̀rọ̀ mi ìwọ kò bá ṣe fàárí náà. Yínká òtí bóyè yíyá ìwọ lọ ìwọ pátá ìwọ lọ. Yínká o olówó olóyè o àìmọye ọmọ àtẹ̀ṣe. Ó sì ní kó máa lọ bẹ́ẹ̀. Tó bá láṣẹ protest, ó yá protest, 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 protest. Ẹ kú oríire tọjọ́ bí ìyá ẹgbẹ́ yín. Arábàrún bí òun lè lérè ọjọ́. Ọ̀rọ̀ mi nínú ìbàjẹ́ gbàgbé. Báyọ̀ gbogbo Yorùbá ní ti lọ́kọ̀ọ́kọ́. Bàbá Mùsùlùmí ọkọ̀ ìgbógbó tó bí ọkọ̀ Àyíkẹ́. Ọkọ̀ Ìmàdúmẹ́là. Ọ̀nà wọn lè gbà lọ́kẹ́. Ọ̀rọ̀ bá bí àìdè. Mo mọ̀ mọ̀ rárá mi. Mo bá rárá mi lọ. Mùsùlùmí Babátúndé. Ẹgbẹ́ bọ́ba Máyégún ọkùnrin akílẹ̀ ẹ máa wọlé. Bọ́ba Máyégún. Bọ́ba Máyégún ta ló sọ fún mi bàbá ayé àní bàbá. Àwùjalẹ̀ bàbá wa ayé àní bàbá. Bọ́ba Máyégún ọkùnrin akílẹ̀. Orin Mùsùlùmí náà ni. Bọ́ba Máyégún ẹ bá mi ṣètọ́jú bàbá ẹgbẹ́ yìí. Ọmọ Fátúgà Fátúgà tẹ́lẹ̀ òmò rẹ o tẹ́lẹ̀ òmò.
Èyí ti pẹ̀rí wọn sáyì, gbogbo yín lẹ̀ ó fara jẹ gbà. Sọlọ́ kẹwọ́ kù kalẹ̀ o.
Ẹgbẹ́ bàbá Máyégún.
Àrọ́báyọ̀. Ẹ máa ń jẹ́ kó yé wọn wípé Àrọ́báyọ̀ ọkùnrin akílẹ̀. Ẹ bá mi ṣètọ́jú ẹgbẹ́ ẹ̀bọ́n bàbá eégún. Máyégún.
Àwọn ẹgbẹ́ Báyọ̀rí kan máa múra lẹ̀.
Ẹgbẹ́ ẹ̀bọ́n bàbá eégún.
Ẹgbẹ́ Ọbáyọrí ọkùnrin. Ẹgbẹ́ Ọbáyọrí ọkùnrin aṣíwájú.
Ẹ rọra máa wọlé máa rọra.
Ẹgbẹ́ Ọbáyọrí obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Ẹgbẹ́ Ọbáyọrí obìnrin Idris Tèmítọ́pẹ́.
Síkírù àyèmí. Bàbá Máyégún
Ẹgbẹ́ Ọbáyọrí ọkùnrin ọmọ ọba Akilẹ̀ Ìjẹ̀bú.
obìnrin.
Káà náà máa múra lẹ̀.
Bàbá Máyégún àrẹ̀mọ obìnrin.
Ẹgbẹ́ Bọ́bagúnwà obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Ẹgbẹ́ Bọ́bagúnwà obìnrin ọmọ ọba.
Àwọn ẹgbẹ́ Kúbúrátù ní Àdíjà.
Ẹgbẹ́ Ọbánẹ́yẹ ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú.
Tí wọ́n lórí tó yẹ.
Ẹgbẹ́ Ọbánẹ́yẹ obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú.
Ọ̀yá Àdíjà kúkú tí wọ́n lórí tó kẹ́.
Dèdè wẹ́ẹ̀
Bàbá Máyégún. Tẹ bá parí títí ẹ má ṣe gbàgbé bàbá Máyégún síwájú àtìlẹ̀.
ẹgbẹ́ Ọbáyọrí ọkùnrin. Ẹgbẹ́ Ọbáyọrí ọkùnrin aṣíwájú.
Bóyá Mùsùlùmí bóyá
Ẹgbẹ́ Ọbáyọrí obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Ẹgbẹ́ Ọbáyọrí obìnrin Idris Tèmítọ́pẹ́.
gẹ̀dẹ̀bẹ̀mbẹ̀ mọ̀ dá ẹ̀dúró náà.
Ẹgbẹ́ Ọbáyọrí ọkùnrin ọmọ ọba Ìjẹ̀bú.
Bàbá Máyégún ọkùnrin aṣíwájú. Ẹ bá mi ṣètọ́jú bàbá ẹgbẹ́. Kò máa lọ bẹ́ẹ̀. Bàbá ẹgbẹ́ bóyá o, ta ló sọ bọ́ọ̀bù bàbá?
Ẹgbẹ́ Ọbáyọrí obìnrin.
Jímọ̀ ògúnlànà lè bí wá ẹgbẹ́.
Idris Tèmítọ́pẹ́. Ẹgbẹ́ Ọbáyọrí ọkùnrin ọmọ ọba Akilẹ̀ Ìjẹ̀bú.
Gẹ̀dẹ̀bẹ̀mbẹ̀.
Dèdè wẹ́ẹ̀rọ kíkà bí èsì àlọ́ ìlú o.
Ìṣọ̀lá bàbá Túndé.
Lọ́wọ́ kábíyèsí, ẹ bá gbọ́ bọ́ba náírà, wọ́n ṣe bó kàn wọ́n o, wọ́n lọ dáadáa o, wọ́n ṣe bó àwọn, wọ́n lọ dáadáa. Oyè bọ́ba dára ò kàn wọ́n, wọ́n lọ bẹ́rù sílẹ̀. Wọ́n ṣe bó kàn wọ́n, wọ́n lọ dáadáa. Bọ́ba dára kí ló ń dá mọ́jà o? Ìlara, ìlara. Alẹ́ kí oṣù alẹ́ gẹ́gẹ́. Bàbá dára kí ló ń dá mọ́jà o? Ìlara, ìlara. Dọ́là ńlá ni mo fẹ́, ẹnu mi ti fẹ́. Dọ́là ńlá ni mo fẹ́. Àlejò ṣùgbọ́n o, ẹ jọ̀wọ́ ẹ bá mi dà lóko lẹ̀, àlejò ní kí á mọ́ ká. Bọ́lá máa gún. Ẹ tún sọ fún wọn wípé àwọn dà wọn ò dádán mọ́, àwọn dà wọn ò ní lówó. Dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa, ẹ̀yẹ máa tù ú wò. Dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa, ẹ̀yẹ máa tù ú wò. Gbàgbà náà ìwà yóò máa dùn ó. Yétúndé Yétúrọ̀m. Yétúndé ò Yétúndé mi dà. Yétúndé, Yétúndé ò Yétúndé mi dà. Yétúndé. Yétúndé yà yàtọ̀ kí mi ń bí o. Yétúndé mi dà. Yétúndé, Yétúndé ò Yétúndé mi dà. Yétúndé. Tó ń láròjù.
Síwájú ẹgbẹ́ ọba yọrí obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú.
Gbéga gbèsòkè.
Ẹgbẹ́ ọba yọrí obìnrin Chris Tèmítọ́pẹ́. Ẹgbẹ́ ọba yọrí ọkùnrin ọmọ ọba. Ẹgbẹ́ bọ́ba gúnwà obìnrin.
Ẹ jẹ́ kó máa dún bó ṣe ń dún.
Ẹgbẹ́ bọ́ba gúnwà obìnrin ọmọ ọba. Ẹgbẹ́ ọba nẹ́yẹ ọkùnrin. Ẹgbẹ́ ọba nẹ́yẹ obìnrin ẹ̀wà kíkà bí èsì àlọ́ ìlú à. Ọ̀gbágbá sọ̀tẹ̀ wọlé bàbá kábíyèsí.
Mùsùlùmí bàbá kúndé. Ìyẹn kò lè rí kinní kan nínú ilé bá dá.
Ẹni bá gbé bọ́dì rẹ̀ táwọn ẹlẹ́sìn bá ká mọ́ bẹ́ẹ̀.
Ẹlẹ́sẹ̀ yẹn pé ayọ̀ máa jà nínú ilé. Á ní kò sẹ́ni tó dára sí òun nínú ẹgbẹ́ wọn.
Àbíkálẹ̀ ìdápa. Dédé ẹ̀wọ̀n ní mo pè.
Ọmọ bá Dàpọ̀ Abíọ́dún.
Ẹ máa wá akẹ́wà kí kábíyèsí. Ẹgbẹ́
Òun dúpẹ́ lọ́wọ́ yín ní gbogbo ìgbà.
ọba yọrí ọkùnrin.
Lọ́dọọdún lẹ̀ Ìjẹ̀bú Òde ètò òjò ṣe dẹ́dẹ́ tó ti wá dọ̀tún Awólọ́wọ̀ Akíntọ́lá wọ́n bá wá ṣe. Kó máa lọ bẹ́ẹ̀, Adétọ̀nà Àwùjalẹ̀ ọba tuntun ọ̀gágá Ìjẹ̀bú Igbó ìbọ̀dà sáìdì ọba gẹ́gẹ́ ló ṣe ọ̀nà yẹdú òfin oyè tẹ̀gbọ́n àbúrò àná dé ní mọ́ láyé ọjọ́ kan ọ̀dẹ ni wọ́n lọ ṣe ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ níbẹ̀. Gbogbo ẹgbẹ́
Ẹgbẹ́ ọba lẹ́yìn ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Ẹgbẹ́ ọba lẹ́yìn obìnrin.
ọba yọrí aṣíwájú àkìlẹ̀, ọba yọrí àkìlẹ̀, ẹgbẹ́ ọba yọrí àwọn ọmọ ẹgbẹ́ ànàmọ́ ọba yọrí bóyá orin mọ́sídìí náà ni bóyá yansiriki wákà mùsùlùmí náà lóde.
Ẹ̀wá kí kábíyèsí àlẹ́
Ọba yọrí dákàrú náà sálámì wákà Yorùbá wa. Everybody ń jọjọ́ mùsùlùmí wájú. Bóyá kábọ̀ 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 alábùsà ń bá ní o. Káwọn má sọ rí burúkú rárá. Gbogbo àìkú dáadáa ọlọ́mọdé àríjà gbàgbọ́ Kó má rọ̀ kàrọ̀ ọ̀dùn. Nínú ilé orin la bí mi sí ibẹ̀ láti wò mí dàgbà. Iṣẹ́ bàbá mi ni kò ní wù mí. Síkírù Ìjàrẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ẹ ṣètọ́jú Sàlú ọ̀kẹ́ owó. Bàbá ní. Bọ́dẹ̀ fàsìkò yìí kí kábíyèsí ọ̀bá bá aláṣẹ wọlé. Àwọn Ìjẹ̀bú. Inú mi ń dùn pé mo jọmọ Ìjẹ̀bú. Tí mo bá dáyé wá Ìjẹ̀bú ní kọ́ bí mi sí. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ o, àwa ni. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ o, àwa ni. Èdè Ìjẹ̀bú ṣòro ń gbọ́dọ̀ kò ṣàwòrán kó gbọ́ bá yẹnu. Èdè Ìjẹ̀bú ṣòro ń gbọ́. Ọba yọrí obìnrin. Idris lèmi tọ́pẹ́. Ọba yọrí obìnrin. Bọ́lá ti gbọ́ àjíkàdé. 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 Ẹni ọkùnrin fowó bẹ̀ tó lè bá o. Àjíkàdé o. Àjíkà yóò máa ya owó bẹ̀ nílé. Igi tó sowó ń bẹ lẹ́kùnlé àjíkà o. Bí kòkò ní gómìn yìí o. Kò sẹ́ni tó lè mọ̀ o. Àjíkẹ́, Àjíkẹ́, Àjíkẹ́. Ire ni, ọ̀rọ̀ ni, ire ni. Ẹ wá bá mi gbé Àjíkẹ́ lárugẹ, ohun ayé là ń gbé lárugẹ.
Ẹ̀rọ kíkà bí ìsàlẹ̀ náà.
Tó bá wá ṣe bẹ̀rẹ̀ kò dá ẹ̀ dúró ń lọ.
Ẹgbẹ́ bàbá tó wà obìnrin.
Ẹgbẹ́ ọba yọrí ọkùnrin akílẹ̀
Ẹgbẹ́ ọba náyẹ ọkùnrin. Ẹgbẹ́ ọba náyẹ obìnrin.
Lábẹ́ kí wọ́n ẹgbẹ́ bọ́ba kò jẹ́ bàbá ẹgbẹ́ wọn. Ọba yọrí ọ̀rẹ́ sẹ́gbẹ́ yìí. Ọ̀nà rẹ̀ mo bá ọ̀ṣì kọ́ máa yẹ. Ṣe lè gbà mí sẹ́gbẹ́ yìí? Ọba yọrí, ọba yọrí.
Àwọn ẹlẹ́sìn wọn ní pẹ́ dé.
Orin Mùsùlùmí bàbá ẹ̀sọ̀ fún bàbá ẹgbẹ́ wípé.
Ẹgbẹ́ lórí wẹ́ o.
Gbàǹgbọ́n lórí bọ́lórí ń jẹ́ olórí kankan gbọ́dọ̀ fọ̀hún torí pé olórí jọ lórí lọ.
Ẹgbẹ́ bàbá fún wa obìnrin. Ẹgbẹ́ bàbá fún wa obìnrin ọmọ ọba.
Bóyá o, ọba yọrí ọ̀dọ́ àjọ yẹ ọmọdé ọmọdé
Kíkà bí ìsàlẹ̀ náà.
ọba yọrí akílẹ̀ Ìjẹ̀bú ọkùnrin ọmọdé ọba yọrí wájú fún mi o àbọ̀mọjọjọ. Gbogbo ẹgbẹ́ ọba yọrí ẹ bá mi ṣètọ́jú bàbá ẹgbẹ́. Tó bá wá ṣẹbẹ̀ ẹ jẹ́ akọrin fún bàbá ẹgbẹ́ wípé. Bàbá ẹgbẹ́ ìwọ lẹni táìtì rò pin pé kò lè ní láàrin ẹ̀yìn táyé bá ti gbàgbé ẹ̀. Lolúwa rántí ẹ jọ̀wọ́ ẹ bá mi gbóhùn sókè ẹ bá mi gbé gbà pẹ́.
Náà
Aṣíwájú táyé lolú àdédèjì mi. Aṣíwájú táyé lolú àdéníjì. Táyé lolú àdéníjì. Ìmùlẹ̀ Alhaji mi Kazeem Haruna Ìṣọ̀lá. Ìmùlẹ̀ fẹ́ túkà. Gbogbo ọmọ ẹgbẹ́ ẹ̀sùn máa ń bí ẹ̀wọ́ bá mi gbé bàbá ẹgbẹ́ lárú. Ẹ bá mi gbé bàbá ẹgbẹ́ lárugẹ. Ọmọ yìí là ń gbé lárugẹ. Mo rẹ́ni tó ń jọ tó tún náwó kí ni mo tó ń bá ọlọ́run ẹ̀ ló bá gbé ọlọ́kàn gẹ́gẹ́ ló ṣe kẹ́kẹ́ kí á máa yàrá yóò ló ń bàbá ẹlù dáadáa. Balógun gbòdò, mo ní ẹ má nà balógun, ẹni tó bá nà balógun.
Dágìrì àbọ̀lú ẹsẹ̀ gìrì àgbọ̀dé ẹni jáde agbọ́n àmọ̀ kọ́kọ́ tàbú agbọ́n tani àtàgbé ìbámu tani àtàlà bẹ́ẹ̀rù bá ń bà yín ẹrú o ẹ̀rù ọmọ balógun. Bẹ́ẹ̀rù bá ń bà yín ẹrú o ẹ̀rù ọmọ balógun. Bọ́ba kúwà obìnrin ọmọọba. Àbúgà gàgàgà mi àbúgà. Lábẹ́ aláṣẹ àlàáfíà táwọn káàdì tù bá dùn. Àwọn tí bọ́ nìyẹn bọ́bà fún wa. Ẹgbẹ́ bọ́bà fún wa, bọ́bà fún wa, bọ́bà fún wa. Obìnrin. Bọ́bà fún wa, bọ́bà fún wa, bọ́bà fún wa. Ẹ ṣe ìtọ́jú. Bọ́bà fún wa, bọ́bà fún wa. Ọ̀rọ̀ ni. Bọ́bà fún wa, bọ́bà fún wa, bọ́bà fún wa. Ọ̀rọ̀ ni. Ẹtún bẹ̀rù. Ìròyìn. Ìjọ kí bàbá tó kọ́dọ̀ ọmọ, àrà kí bàbá tó kọ́dọ̀ ọmọ. Ìjọ kí bàbá tó kọ́dọ̀ ọmọ, àrà kí bàbá tó kọ́dọ̀ ọmọ. Tó bá wá sókè ẹ̀kúnlẹ̀ ilé bóyá. Ẹgbẹ́ bọ́ba yọrí obìnrin. Abilẹ̀ Ìjẹ̀bú. Bọ́ba yọrí. Ẹ̀yin tẹ́ ẹ̀ṣọ́dún ọdún yìí ẹ̀ṣẹ̀ ní ìsìnkú owó tọmọ.
Ẹgbẹ́ Ọbalẹ́yẹ.
Agbájẹ́ ni bàbá ẹgbẹ́ wọn. Àgbájé. Ọba yọrí obìnrin.
Ẹgbẹ́ Bọ́bagún. Bọ́bagúnwà obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Àti ẹgbẹ́ Bọ́bagúnwà obìnrin ọmọ ọba. Ẹ ṣe kí a ṣe kí a ṣe kí a ṣe kí a ṣe kówó kébé.
Ọba yọrí obìnrin Akilẹ̀. Ìyábọ̀ Sọlá nínú lówó. Àwọn ìyá ẹgbẹ́. Ìyábọ̀ Sọlá nínú lówó. Àbájá nínú lówó. Ẹ̀yin ọba yọrí àkìlẹ̀. Wọn ò mọ̀ pé owó wà rẹpẹtẹ lọ́wọ́ yín. Wọ́n wá ń bínú. Ọba yọrí ẹ̀ sọ fún wọn wípé ẹ̀kọrin wípé owó wà. Ọba yọrí owó wà. Bàbá ló sọ pé kò sówó, owó wà. Níná lọ́wọ́ ta ló wà ní ọgbà yẹn? Màmá kékeré kan ní. Bóyá ọba yọrí àkìlẹ̀.
Ẹgbẹ́ Ọbalẹ́yẹ.
Yèyé aṣíwájú akéwèjẹ ayálé bí oṣù alẹ́gẹ́dẹ́gbẹ́ kó má rọ̀ lọ́rọ̀ jù. Yèyé òkè ẹwà olúwa ọba. Ìṣòlá bàbá tún bẹ́ẹ̀ yèyé ẹ̀wà náwó níná lówó ìyá ẹgbẹ́ ọba yọrí àwọn ẹgbẹ́ ọba yọrí ọkùnrin ọba bá ilẹ̀ Ìjẹ̀bú tó máa lọ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ lọ́sùn padà mọ́ sí àìbù kí ariwo ọ̀la.
Ẹgbẹ́ Ọbalẹ́yẹ.
Small body méjèèjì lásùn padà mọ́ sí. Agbájé agbájé náwó ẹgbẹ́ kìíní ẹ̀ fún mi ní balíbalí agbájé ẹ lè ṣe bẹ́ẹ̀ agbájé kìíní tó gbogbo mi kọ́ ọmọ agbájé.
Ẹ̀gbọ́n sọ̀rọ̀ káwọn ẹlẹ́sìn bá sí wọlé.
Thank you for joining us again on the News Hour on Biscon Television.
I'm Stella Opara. Coming up in the news, federal government commissions 420 million naira erosion control project in Kogi community. Chief of Air Staff expresses concern over encroachment and reallocation of Air Force land in Kano. In business news, increase in navigational charges inevitable, says Farouk, NAMA MD. On the foreign scene, France estimates 150,000 Russian soldiers killed in Ukraine war, says minister. And in the weather sport, patrons, mates unite behind Finidi George. Now the news in full. In its concerted bid to control erosion, the federal government on Thursday commissioned and handed over the 420 million naira Cotton Cafe Erosion Control Project executed by the Hydroelectric Power Producing Areas Development Commission, HYPPADEC, to Kogi State. While inaugurating the project, Secretary to the Government of the Federation, Senator George Akume, said the project was significant in view of the devastating effect of 2022 flood in the area when the Abuja-Lokoja highway was completely submerged. Senator Akume, who was represented by a director in the SGF office, Simon Hugo, pointed out that the people of Cotton Cafe and Nigerians flying Lokoja-Abuja highway suffered in no small measures during the flooding. The SGF commended HYPPADEC for the award of the contract for the erosion control and channelization project to protect the lives and property of the people of the community and its environs. Kogi State Governor Usman Ododo, who was represented by his deputy Joel Oyibo Salifo, expressed gratitude to the federal government for quick response over the devastating effect of 2022 floods in which the state was badly affected. Now, the Chief of Air Staff, Air Vice Marshal Hassan Bala Abubakar, has expressed concern over the encroachment and reallocation of land belonging to Air Force in Kano State. Abubakar, who disclosed this during a courtesy visit to Governor Abba Kabir Yusuf on Thursday, appealed to him to restore the reallocated land, which was dedicated for its future expansion. He further praised the governor's support in connecting the Kano State Water Facility to the Air Force Base in the state. He lauded the state government for its huge support towards the strengthening of the operations of the Air Force in the state. He also noted that the joint operations with sister security agencies on internal security in the state has yielded tremendous successes, which had resulted in maintaining peace and stability in the state. The governor sought for a special consideration for Kano indigents during the recruitment exercise of the force, given the large percentage of youth population in the state. The governor equally requested for the establishment of Air Force Girls Comprehensive Secondary School in Kano to complement the existing Boys Comprehensive Secondary School, which is located in Kwa in Dawakin Tofa Town. Now, Kebbi State Branch Chairman of National Association of Nigerian Nurses and Midwives, NAN, Comrade Kelani Abdul Waliyu, has commended Kebbi State government for agreeing to close remuneration discrepancies between nurses in the state and those in tertiary health facilities in Kebbi State. Waliyu stated this while speaking with newsmen in Birnin Kebbi. He noted that part of the efforts to reposition health sector in Kebbi began with the payment of backlog of students, nurses, and automatic employment for nurses and midwives in the state to encourage them to pay attention to their studies. The union leaders said over the years, trained and experienced nurses and midwives have left the state service for greener pastures, creating inadequate manpower in the health sector. He appealed to the governor to fully implement the nurses' salary structure approved nationally, expansion of hospitals, which is ongoing, life insurance cover due to the hazards nurses and midwives face as they discharge their official duties. Waliyu commended the national headquarters of the association for their moral support and encouragement, And urged nurses and midwives to remain steadfast and dedicated to their duties of saving lives and for care for the patients. You're watching Biscon Television News. Coming up next is Business News. Stay tuned. Welcome back. Now to business news. At an aviation stakeholders meeting recently convened by the Nigerian National Aviation Authority, NCAA, the managing director of the Nigerian Airspace Management Agency, NAMA, Umar Farouk, raised the issue of increasing navigational charges with Airline Operators of Nigeria, AON, revealing that since 2008, these charges have remained at 11,000 naira, when the cost of flight tickets was 16,000 naira. He argued that since 2008, airlines have reviewed the cost of tickets several times, while the cost of the services rendered by NAMA has remained the same. He now says NAMA will have to review its charges to match the current economic situation, and airlines have to accept the reality. According to him, before his appointment, the morale of workers was low and service delivery was also a challenge, but they had to find a way to address the two simultaneously. He further revealed that they had to look into workers' welfare first, because it is only in a conducive environment that productivity would be high and workers would perform the best. You're watching Biscon Television News. Up next is foreign news. Stay tuned. Welcome back. Now to foreign news. France estimates that 150,000 Russian soldiers have been killed during Moscow's invasion of Ukraine, Foreign Minister Stéphane Séjourné said in an interview published on Friday. Speaking to Russian independent newspaper Novaya Gazeta Europe, Séjourné said Paris estimated total Russian casualties, including wounded, at 500,000 in the war, now in its third year. Russia has not disclosed information on its casualties. Ukrainian President Volodymyr Zelensky said in February that 180,000 Russian troops had been killed in the war. Britain estimates that approximately 450,000 Russians have been killed or wounded in Ukraine. The BBC reported in April that more than 50,000 Russian military personnel have died, citing its own reporters, independent media group Mediazona and volunteers. Russian President Vladimir Putin announced a special military operation at dawn on February 24, 2022, which has since turned into a bloody attrition war, isolating Russia from the West. Some military analysts believe that Russia could be on the verge of launching a major new offensive in Ukraine. Speaking about frozen Russian assets in the European Union, Séjourné reaffirmed that the funds could be used to fund the defense of Ukraine against the invasion, but did not give specifics. You're watching Biscon Television News. Still to come is sports news. Stay tuned. Welcome back. Now to the world of sports. As countdown towards next month's 2026 FIFA World Cup qualifiers against South Africa and Benin Republic gets underway, football stakeholders continue to chart the way forward for the newly employed Super Eagles head coach, Finidi George. The Super Eagles are third place in Group C with just 2 points from two games, Following drawn games at home to Lesotho and Zimbabwe, behind Rwanda and South Africa. The Eagles must secure maximum points in both games in George's first acid test as coach. Former Super Eagles winger Dimeji Lawal has cancelled Finidi to hit the ground running in the upcoming FIFA World Cup qualifiers to stamp his imprint in charge of the team. Lawal, who was in the Golden Eaglet squad to the Canada 1987 FIFA Under-17 World Cup and the FIFA Under-20 World Cup 2 years later in Saudi Arabia, said he was delighted that Finidi was named as the substantive head coach of the Super Eagles. He enjoined Finidi to run an open-door policy in which all shades of opinions welcomed from the other members of the technical team for the good of the team. And that's the news for now on Biscon Television, compiled and produced by Sarah Abiodun. Now the last line. Roy T. Bennett said, "Success is not how high you have climbed, but how you make a positive difference to the world." I'm Stella Opara. Thank you for watching.
Ìṣòro bàbá tó bẹ́ẹ̀ yèyé ẹ̀gbọ́n náwó níná lówó ìyá ẹgbẹ́ ọba yọrí àwọn ẹgbẹ́ ọba yọrí ọkùnrin ọmọ bá ilẹ̀ Ìjẹ̀bú tó máa lọ bẹ́ẹ̀ lọ́bẹ̀ lọ́sùn padà mọ́ sí àìbù kí ariwo ọ̀la.
Ẹgbẹ́ ọba nìyẹn.
Small body méjèèjì lásùn padà mọ́ sí. Agbájé Agbájé náwó ẹgbẹ́ kìíní ẹ̀fún mi ní balíbalí Agbájé ẹ lè ṣe bẹ́ẹ̀ Agbájé kìíní tó gbogbo mi tán ọmọ Agbájé.
Ẹ̀gbá sàríyá káwọn ẹlẹ́sìn bá sí wọlé ẹ̀yin náà tí wọ́n sọ fún ọ ó ti ṣe ìlú ti ṣe ìlú yẹn o.
Bóyá ọba yọrí òpè méjì o, ọba yọrí òpè méjì o. Àwa àwọn tẹ̀lé ríre.
Ẹgbẹ́ ọba lẹ́yìn.
Lásán bàbá mọ́ ìlara ìlara. Ọba yọrí ọmọ ọba, ọmọ ọba làwọn ń ṣe. Ọba yọrí lẹ́gbẹ́ wa. Ṣebí bàbá wà lónìí o. Ká máa yàn ká máa yàn fàǹdà. Lásán bàbá mọ́ sí. Bóyá akílẹ̀ àwọn ọmọ ọ̀dà wa lójú ẹ̀yẹ òròfó tó bí lọ méjì tó nílé ìfúnfún ṣọ́ṣọ́ àsìkò ti tó tó sọ fún wọn bá ṣe wájú wọn ló jẹ́ oníburú forí kádébìlà sórí gún ẹsẹ̀ lásán oníburú forí kádébìlà sórí gún ẹsẹ̀ ẹnu ọmẹfà ẹnu àpèjẹ ìwọ̀n ẹlẹ́nu méjì ṣeré. Pòfẹ́sọ̀ tó mòye tó bá wá ṣe bẹ́ẹ̀. Àwọn tó rò pé ò lè forúkọ ẹ ti lórúkọ ẹ sọ fún ọ pé pẹ́pẹ́ dẹ́ mo pẹ́pẹ́ dẹ́ mo. Pẹ́pẹ́ dẹ́ mo pẹ́pẹ́ dẹ́ mo. Ọba yọrí èyí màdúgbò èyí màdúgbò. Tó bá wá ṣe bẹ́ẹ̀ balógun dòdò dá balógun àjọ yìí. Ọba yọrí ọmọọba kílẹ̀ ẹ̀rọ ra mi àjò lọ sọ́dọ̀ kábíyèsí mi ò fẹ́ kọ́ fi ṣèbínú.
Ẹgbẹ́ ọlọ́jà.
Tó máa dún bó ṣe ń dún.
Ẹgbẹ́ ọlọ́jà.
Òtún ọmọ ajírọ̀ tútù náwó.
Ẹgbẹ́ ọlọ́jà.
Ọjọ́ kan ní àbúrò àkiri èébú wọn ò sọ lára wa.
Ẹ̀mọ́ máa wà kíkà tó sí ẹ̀kọ́ ẹlẹ́sìn ìrà wòye.
Tọ́ba Kò máa lọ bẹ́ẹ̀ ọ̀dọ̀ bẹ́ẹ̀ wọ́n ní àbúrò àtúnṣe èébú wọn ò sọ lára wa. Báṣọ̀run kòmèlè kò máa ró Mùsùlùmí Babátúndé.
Ẹgbẹ́ ọlọ́jà.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe jẹ́ ìṣòro táyé ṣe.
Ẹ̀rọ kíkà bí èsì àlàyé. Ẹgbẹ́ tó lẹ̀ kẹwàá kíkà bí èsì ẹ̀ máa wá o. Ẹgbẹ́ ọlọ́jà ẹ̀ máa wá o, ẹ̀ máa wá o. Ẹ̀ máa wá kẹ́sẹ̀ pápápá. Ẹ̀rọ kíkà bí èsì àlàyé. Ẹ̀rọ kálọ̀rẹ́ náà.
Ẹ̀yin mọ̀ bẹ́ẹ̀ wọ́n yìí lẹ́gbẹ́ ń wí nítorí olórí Alájà Zainab ìyá ẹgbẹ́ ọgbọ́n bàkúwà Akilẹ̀. Ẹkújọ bí ìṣọ̀lá ìtọ́ba olú àfún ẹ̀ kò ní parẹ́ láyé ẹ̀ṣẹ̀ mi kì í gbà. Àtọ́wọ́pẹ́ abẹ́ ìtorí ìyábọ̀dé gbà. Ẹ̀tún máa gbọ́ ìyálóde ọba obìnrin. Alájà Zainab, ẹ wá bá mi ṣètọ́jú àwọn ẹgbẹ́ ẹ tó máa dún bó ṣe ń dún. Síkírù.
And who had written a book about the quintessential art of Yoruba master carvers. And so they wanted that Mr. Kenneth considered donating. And these are treasured pieces, and so we have here in the museum. And we welcome people to come and see. I think in this particular collection, I think there's about 18 pieces. And we're looking for some aso oke. So we're looking for people to donate things of importance from this community. So the museum will be changing. Museum will be changing all the time. Then we have some historical pictures of the different Bubakes and the age groups. And this one, I think, is
For doing a brilliant job, and the committee for sustaining this museum. What we need to do now is to link up this museum with an international museum. I'm sure in another few years we'll be thinking of it. Every year they have a Ojude Oba. It will be nice to pick.
What's your take on today's event?
So it's not a significant number, but we hope from today on, now that more people know that.
Ó pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ tó di abẹ́rẹ́ mọ́ bàbá wa lọ́wọ́. Ọlọ́jà ṣe bẹ́ẹ̀ fún yín.
Owó ń pọ̀, ṣùgbọ́n a mọ̀ lóore. Yorùbá kì í dábàá.
Àdúpẹ́ lọ́wọ́ rẹ ìdúró tì í nígbà wà ní òwúrọ̀ fún àjọ̀dún ìlú wa. Òní kú òní ẹnikẹ́ni nínú wa. Àti ọpẹ́ ìyẹn bàbá gba ọpẹ́ wa. A ti ṣe ti ọdún yìí tán. Àṣemọ̀ fún wa tó má ṣe dàrú. Àlàáfíà tó máa jọba níbẹ̀. Gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú tó máa kéré èkó wá ní ẹ̀rù pàdé.
Ọmọ alókùn.
Wàsíù ní Àyìndé àpẹ̀yìn ẹ̀wò tó lọ́kàn fún
Hello, better people. How una dey? Yes, so una welcome again to another correct Yakata. My name na Henry, and una know as we dey do am for Yakata, we dey bring una correct people with different gist, different story. And today, e no be exception because, well, I get person here with me, and I no go unveil this person until we go for break. When we come back, una go know who my guest be. No go anywhere. Welcome back, my people. So before the break, I dey tell una say I get one correct, better, fine, sexy, you know, chocolates, you know, melanin popping, and everything together. Make una give am up for Debbie Felix, actor, producer, writer, and the founder of Better Me, Better World Foundation. Ah, ah, baby girl, how you dey?
I dey o, I dey. How far now?
Ah, no, you no just dey. You dey.
Kampe.
Like, you don't understand that kind of dey wey dem dey talk with full chest. I say you dey. I love your outfit.
Thank you.
Yeah. So how work?
Work dey
now. How everything? The hustle, I know say e no easy.
No, e no easy, but we dey push am. We dey push. Everybody dey push.
Yeah, I know.
we dey push.
Okay, so my people, we go go for short break. When we come back, we go enter our Yakata exclusive. Na here, na you know those gist boku. No go anywhere. Welcome back, my people. So yes, Debbie Phillips. Now, I know, I had to do.
You know the beat.
I had to do it. I can feel it. Okay, so baby girl, make we talk about the industry. Make we talk about you as a producer. I mean, I see one of the movies wey you do when, what the name again?
What About the Boy Child?
What About the Boy Child? And for me, I know say that movie, the story deep. So for you as a producer, how e be for you? I mean, first time producer as at then, the reception of the movie and everything, how?
well, Yeah, the movie show for film festivals. Actually, na docudrama, e be short docudrama.
Okay, so you dey audition for roles?
Yes, yes, yes. Everybody dey audition for roles now.
I be, you know, some actors wey go see say, oh, they'll just call you, oh, this role is for you.
Yes, yeah, that one dey. But then sometimes they go still tell you, you come for reading.
Okay.
So no matter how big, sometimes if they tell you come for reading, you come read just to know say the role. But sometimes if you just say you come, this role na for you, we dey search you so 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 day. So yes, I do audition for role.
Okay, so I mean, I don dey follow your project, some of the films wey you dey do. I mean, you do for Rock, African Magic, and all of that. And this your latest film, Chimere.
Chimera.
Chimera. Yes. Chimera. How you want to talk about the shooting process and everything?
Yeah, well, the shooting process was good. The thing good, and we dey like family for the set. Although I never played the other woman before. I remember the producer, Remi Binola. She called me. She said, "Debbie, have you ever played the other woman? You don play the other woman before?" I tell her no, because I dey always play good girl, good girl, good girl, and I never played villain before. So when she switched me, make I play opposite woman, I come dey wonder, say, I read the script, that's how I wanted to do this one. I never done before. Omo, for the set, I dey do am o, they dey shock. They say, "Ah, Debbie, you are cold. Debbie, you are cold." The film come out, and people feel like.
So I mean, make we play am back to reality. For you, you go ever allow your man to get a woman as bestie?
Wetin do me now? Wetin do me? Wetin do me? I'm your best friend. I be your best friend. I be your wife. When you sneeze, nobody tell you bless you because you get me, you are blessed already. So I'm your everything. Wetin be best friend? I go pursue you, pursue the best friend comot for house.
Okay. So, Debbie Felix, as Debbie Felix, as the brand, as the actor, everything. The point wey you dey now for your career, you go talk say na the point where you always want dey, or like which point you dey now for your career?
Well, I dey the point where I dey proud of myself because I feel like I no dey where I used to be. You know, I don move. But not like I'm where I want to be, but I'm in a grateful position now. And I thank God say, you know, I don reach where people go just fit pick up phone, say, "Oh, Make we suggest Debbie Felix, they go call me Debbie Felix. I'm happy for all that.
Yeah.
Na where I dey so be that.
Okay, so future projects, projects on the pipeline wey you want us make we know about?
Well, there are lots, lots, lots of projects coming up.
You and your foundation too.
Yes, many projects dey come up actually. But when you follow my Instagram page at Debbie Felix, Debbie underscore Felix, you'll be updated. You will be updated.
But of course, we wish you the best. We hope for more, and we go dey follow you as you talk. And make we follow you, so we go dey follow you. Don't worry. Now we go go for short break. When we come back, we go enter the next segment, wey be the hot seat segment. If you think say this one hot, that one hotter. No go anywhere. Welcome back, my people. Yes, so I still dey here with Debbie Felix. Debbie Felix. Now, this segment, na the hot seat segment.
Okay.
Now, this segment na we dey call, just say okay. Now, this segment na we dey call the Gbames section of all Gbames. Okay, so wetin we get for this segment na three rules wey we say you must follow while answering the questions. So the first rule be say you must answer the questions. Now the second rule be say you get 10 seconds to answer each of the questions. And the last rule be say if you no fit answer this question, you go drop something.
Wetin I go chop?
You go drop something. You get it? You get it?
What if I dey think am and 10 seconds come pass?
Ah, you guys just drop something, be that.
I go drop something wey dey my body.
Something. Some people don comot cap, comot wig, comot eyelash, you know, the lashes, the makeup. Some don clean am. You know, we get, wetin they call am here? Wipe. So you clean the makeup, you know.
I'll clean the lips.
Some people even wear waist trainer. You go remove the waist.
I wear it, I go remove the waist trainer.
You go wear the hair. So that's it.
I fit remove one shoe sef.
You know.
Okay, no wahala. Mo dey go.
So the first question, I beg make una check my time for me. The first question, wetin be the coldest planet for the solar system? 10 seconds.
Jesus. I don remove one shoe.
Make it show the camera the shoe. Ooh, yes, baby. Oh yeah, drop am. Drop am.
Don't ask me this kind of question.
Okay, the second question. Wetin be the full meaning of NIN?
NIN, what come put our face for me? NHIS. Abi?
NIN.
National Health Insurance. NHIS, abi?
No, NIN.
NIN. NHIS.
No, no, go. NIN.
Wetin be
NIN na this one wey dem say make we dey, everybody go do now.
Wetin be the meaning?
Eh?
Wetin be the meaning?
I will tell you after the show.
No, tell me now.
No, no, I go tell you after the show. No, that's how we dey work o. I'll tell you after the show. Okay, so the third one, thank you, don comot the other shoe. So the third one, wetin be the full meaning of PTSD?
Post-traumatic stress disorder.
You know, song association. Now, these words wey I go call, you go associate them to a song.
Okay.
Now, like, make I give you, for instance, mad. Then you go say, wetin I dey mad over. You just got read, talk that part of the song, we get that lyrics, and you go tell us the person wey sing am. So the first one, why?
Why me o? Why me o? Why me o? D'banj.
Okay. So the second one, Angel.
Angel of my life.
Hey.
Paul Pedro.
Okay, the third one, love.
I love you, I love you, I love you, I love you. Person, person. P Square.
Oshe, okay. The fourth one, sick.
Said I'm so sick of love song. So tired of Ne-Yo.
Okay, the last one, money.
I get plenty money in my name, plenty dollars in my name. P Square. Plenty, plenty money.
Okay, abeg make una give am buzzer. Because she be the first person to answer this question completely. Wow. Okay, so we move on. You never finish, oh. Okay, so finish these proverbs. The first one, little drops of water dash what?
Little drops of water makes an ocean. Makes an ocean.
Okay. Makes an ocean.
Oh, you know am.
Yeah.
Two drops of water makes a mighty ocean.
Okay, oh, sorry.
If wishes were horses, beggars would
learn to ride.
This your lane. Where you get am from? Okay. Absence makes the heart grow
cold. I don't know.
Wow, hot.
Hot.
Room temperature.
I never hear before. I never hear before.
Absence makes the heart grow fonder. Okay, a picture is worth a dash words.
Thousand words.
Yeah. Okay, ignorance is Ah.
bliss.
Shit. Okay, so now you don enter for that place. Orogo Kosiru.
Which one be that?
You understand? So now you go translate this Pidgin adage from Pidgin back to English. Now, literal translation, no tell me the meaning of the adage, just talk am back to English.
Okay. Oh.
Okay.
At least I no get shame. Cannot shame the shameless. I leave my shame for her.
So number one, na packaging make ogogoro cost pass wine.
The fake grass is usually greener than on the other side.
You and who? You and who? Oh yeah, wetin you wan chop? Eh? You fake wetin? I think, why are you speaking French?
Take.
Thank you. Ha, ha, ha. iPhone what? 11.
12 Pro Max.
12, 12 Pro. Okay.
I don drop.
But I mean, e don drop am, so no be her own again. You get? Okay.
Hey, so the earring come on.
Okay, wahala be like bicycle.
Wahala be like bicycle. It means there's problem now.
Ah, I no tell you say make you tell me the meaning. Just talk am back for English, proper English.
Okay, wahala is like a bicycle.
Ah ah, shey, I don tire.
I'm tired. I don tire, I'm tired.
Correct. Correct. Okay, person wey dey roast corn no dey go far.
A person roasting corn doesn't go far.
You go hear when.
You will hear when. You said I should not translate the when.
You will what?
Hear when.
You will what?
Hear when.
You will what?
I should not translate the when.
Yeah, when. And this brings us to the end of this segment. Look at her put your hands together for her. She tried, she tried, she tried. Okay, so over 100, rate yourself for this segment.
99.
And she dey talk am with
full chest there. 99. Full chest. Okay, ma tell you the truth.
Talk.
75.
My people, go go for short break. When we come back, we go enter the next segment. Make una no go anywhere. Okay, so my people, me and Debbie go throw una go one side, but the one side wey we dey throw una go, na to just go see wetin we carry come for Nollywood again this week. So make una no go anywhere. Hello, better people. How una dey? Today, I no wan start with that Spanish.
That your, all those your language. You know say all those.
You want make I go? You want make I go back to the front?
I don't know. No, no, no.
Okay, how una dey, my people? I hope say una dey keep safe, una dey fine, una dey drink a lot of water and dey mind una business, because I feel like that's really key, right?
Yes, definitely.
Yeah. So today na another episode of Nollywood Genge, and today we go dey count down on five celebrities wey their kids na influencers. Okay, so welcome back. As I dey talk before, say we dey count down on five celebrities wey their kids na influencers. These days sef, I no dey even dey know the difference between influencers and celebrities because, I mean, literally, like,
yeah, for Nigeria, especially for Nigeria, we don like make them be the same thing.
But you know say e get like difference between both.
Difference dey, difference dey, but as long as we dey Nigeria, na the same thing the two of them be. You fit be social media influencer, you fit still be celebrity. Na Nigeria we dey.
Okay, so Benji go start this countdown.
Yes, so the countdown.
The pikin wey dey our list. So na pikin we dey deal with now. The pikin wey dey our number 5 list as a brand influencer.
Just as an influencer.
As an influencer.
It not necessarily have to be brand.
Oh, influencer general. Okay. So we get Zion. Zion na influencer also. As him papa be celebrity, he come dey him own be influencer at age 2. Then na 2 years or 3, 3.
Yeah.
Age 2 or 3. So yeah, definitely.
Okay, so for number 4, we get actress Ufuoma McDermott. McDermott. Sorry if I murdered the name, but of course, Ufuoma McDermott's daughter.
McDermott.
Her pikin name na Kesiana.
Kesiana.
Kesiana na influencer, and she don influence for a lot of brands, don do adverts for a lot of brands wey I no fit mention their name. Of course, they don't pay, you know, me, but they dey do things. And the girl now, you know, don get face, you know, and she's doing well. And before you know what's up now, before she reach like that kind of age, age 18, they don see her, she don gather like over 300 million followers. Come dey charge money.
Who go follow am? Shey na me go follow am? Pikin wey dey our number 3 spot. Pikin wey dey our number 3 spot na what this pikin, I like this pikin personally. I like the mama too. I dey crush on the mama one time like that. But I don't worry.
Yeah.
Story for another day. Wait, why you dey happy? Why you dey happy? Mama, no, I wan call her Mama Jamila. Jamil Balogun, AKA Jam Jam.
Yeah.
Tiwa Savage pikin.
Wow.
Yeah, definitely. So you don see him face. Him face dey most of these diapers.
Yeah, and I think he just signed one deal with one beverage company like that. Yeah,
so the boy just dey cash out, as e just small like that, just dey cash out.
Okay, so for number 2, now we go enter the ones dem wey be say don dey do, you know, don dey make, you know when they say I make money move, these ones they don literally dey make money moves Small, from small, and these ones na teen dem be right now.
from small.
So we go go to number 2, wey be Mercy Aigbe's daughter. Yes, Gentry Michelle. Yes, she don influence for a lot of brands, makeup lines. She even get her own lipstick line right now. She don influence for a skincare line. She don influence for a whole lot of lines.
How old she be now?
She like 17.
You see why I talk say depression dey inside this thing? Omo times 1,000 dey inside this thing. At age 17, she don already get lipstick line, get wetin you call that? Wetin you call that thing again?
Lipstick line. She don influence for skin brand, skincare brand, and all of that.
But it runs in the blood.
But me, I dey still try, I dey still try, I dey still try understand where this.
No, no be negativity o.
No, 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 because I mean, I feel, I dey think say, I dey think say they push one particular narrative wey be say we no we no suppose to dey talk about.
I dey tell you No, I dey tell you wetin dey your mind. Like, no be wetin dey your mind, like your mind, your mind. Wetin suppose
focus on wetin dey talk about wey be say these people get kids wey be wetin? Influencers. Point blank period.
But no be everybody be influencer now. No be everybody.
Okay, my people, so we go count, we go go for number 1, but before we go enter number 1, we go count down on our list again. So for number 5, who we get?
Number 5 na Zion, Wizkid pikin.
For number 3, for number 2 rather, number 4 rather, we get Ufuoma McDermott's daughter, wey be Kesiana.
And for number 3 na Jamil Balogun, Tiwa Savage pikin.
And for number 2, we get Mercy Aigbe pikin, wey be Gentry Michelle.
Wait, we no dey even tell them whether na boy or na girl, but they know.
You go see the picture, of course. The picture dey on your screen. So for number 1, drum roll. Drum roll. Drum roll.
You don turn me to drummer boy for this place from beginning till now. You don, I think the drummer boy, abi?
Okay, no wahala. Make we no drum again.
Yeah,
so for number 1, we get no other person but Iyabo Ojo's daughter. Wey be wetin?
Senior woman.
Wetin be the name? Wetin be her name?
Wetin be the girl name? I don't know her name.
Priscilla. Priscilla Ajoke Ojo. Yes, Priscilla na multiple brand ambassador for a whole lot of brands. She be influencer too for a whole lot of it. In fact, it is safe to say this girl na celebrity already.
Yes, na definitely celebrity.
I dey tell you, she get over 1 million following for Instagram.
1 million.
Yeah. Yeah, that's like a whole community following this little girl.
1 million.
You know, and she dey cash out. She dey cash out. In fact, we wey our mama and papa no be celebrities. I go wait, after this, I go ask my papa question. I go ask am. That man need to answer this Question. But of course, we could just finish this segment.
Yeah.
When we go short break, we go continue. When we continue, when we finish that one, then I come go house. Go ask this question. Benji, your time is up. Come and go. Bye bye. All right, my people, bye. Welcome back. Yes, I hope say una learn. You know, wetin I dey do here na just dey impart knowledge. You know. Okay, so now, Debbie, we dey do something here. We go give you room to tell us your best five actresses for 2020. Like people wey you things wey say like 2020.
My five top actresses for 2020 Nollywood be number one, Omowunmi Dada for Oloture. That girl finish work. Number two, Bukola. When she switch from that sleeping wey we dey see to she come with her low cuts, everything. Still Oloture, that girl did very well. And she don't even get plenty roles but e hit home.
Yes.
E hit home.
Differently.
Sharon Ooja. Sharon Ooja too impressive. In fact, the three of them. Chioma Chukwuka for Omo Ghetto Saga did very well. Omo, the thing burst my head. Funke Akindele, the boss, really impressed me. Those are the top five. Na the top five actresses be that wey I watch, wey I get goosebumps for body.
Okay, so my people, we don come to the end of this segment. We'll go for short break. When we come back, we go enter the last segment, wey be the game segment. Una know how we dey do am, no need for long talk. We'll go for this break. Welcome back, my people. So na the game segment na im be this. Now, this na how the game dey work. Oyibo people dey call am charades, but for here we dey call am the guessing game.
Okay.
So they go show you something from behind the camera. I will close my eyes. When you see am, you go, you know, describe am for me without saying a word. So you go do your own, I go do my own. We go take turns. We go know who bad pass for this school of descriptology. Shebi it's for them. So make I close my eyes.
Okay.
Wetin they call am? Tape.
Yes.
Tape. Yeah. I bad like that. Oh yeah, close your eyes. Close your own eyes. See this eyelash. I don't understand. Okay, open. Okay, very easy. Why?
Socks.
Yes. Why una dey give us this thing?
E good, e good, e good.
I no like her. I'm not happy.
Yeah, I like I'm happy.
Make I close my own eyes. Oh yeah.
Ah, I'm on a troll. Open eye.
Earphone, ear bug, ear whatnot. Headpiece, headphone. Okay. Close your own eyes for the last time. Okay, open. You get it, just up. Okay, so.
So, heels.
Yes. Why? I feel somehow. But of course, we don come to the end of this show, and I hope say una enjoy everything wey me and Debbie carry come for una.
You wicked. You wan make dem give me hard.
Na so e dey be na. You know, see say this one just call, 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 call. You know, really gang, gang. You know. But of course, we don come to the end of today's show, and I hope say una enjoy everything wey me and Debbie carry come for una for this segment. So now remember, make una remember, say no be here e finish o. We still get our social media handles for Instagram, Facebook, and Twitter, where una go get more of our exclusive videos. And when our videos dem drop, una go be the first to get am if una turn on una post notification. Make una no forget also to follow me. My name na Henry Sklu with a K for Instagram. Tell them your own.
Debbie_Felix for Instagram. DEBBY. No go say DEBBI.
You get spell am.
DEBBY underscore FELIX.
Chai. Be like say I go dey spell my own too, but No need.
How you want to spell it? Na Henry, how you want to spell
No need. They don write am there. You go see am for your screen. We no dey. No, we Yeah.
to shout.
You know.
Okay.
Oh yeah, I'm gonna draw this curtain close. We don tire. Another time to see how this abi. Oh yeah, draw am, draw am from there. Till we see you again. Bye bye.
It's the News Hour on Biscon Television. I'm Stella Opara. Thank you for joining us again. We begin with our top stories. On the national scene, Lagos to launch 100 public toilets soon to combat open defecation, says Commissioner. 11 billion naira Abuja property demolished, Ohanaeze fumes. In business news, Shell signs agreement to build gas pipelines in Oyo. On the foreign scene, over 10,000 women killed in Gaza, says UN agency. And in the world of sports, Katsina United embark on 1 week break. Now the news in full. Lagos State government has disclosed plans to launch at least 100 public toilets very soon across some major areas in the state to tackle the menace of open defecation. Commissioner for the Environment and Water Resources, Tokunbo Wahab, disclosed this on Friday at the ministerial press briefing at Alausa Ikeja to commemorate the first year of his second term in office. Newsmen had reported how the Minister of State for Environment, Isaac Adekunle Salako, said 48 million Nigerians, which represents 23% of the total population, still practice open defecation, despite 2025 deadline to end open defecation, while 159 million Nigerians are without washing hand facilities. Now, the President General of Ohanaeze Ndigbo Worldwide, Chief Emmanuel Iwuanyanwu, has condemned the demolition of properties valued at over 11 billion naira belonging to Prince Nicholas Ukachukwu, a Nigerian who has significantly invested in Abuja's development. He spoke while receiving leaders of the Igbo Community Assembly, Abuja, in his office. He expressed deep concern and compassion for Prince Ukachukwu, whom he described as an honest and straightforward businessman. Chief Iwuanyanwu appealed to the Igbo Community Assembly, Abuja, to cancel the one-week deadline given to the FCT Minister, Nyesom Wike, and suspend any further action until the matter is resolved. Earlier, the chairman of the Igbo Community Assembly, Abuja, Honorable Ositadinma Nwoye, who led the delegation to Chief Iwuanyanwu's office, condemned the demolition, stating that the FCT minister claimed there were no supporting documents, despite presenting all necessary paperwork for the demolished 11 billion naira property. Chief Iwuanyanwu assured the Igbo Community Assembly, Abuja, that he would explore all avenues to resolve the dispute and urged them to remain calm and law-abiding. He also reiterated the Ohanaeze Ndigbo Worldwide's commitment to supporting the current administration, despite not supporting President Bola Tinubu during the election. In another development, a federal high court in Kano has granted an interim order restraining the National Electricity Regulatory Commission, NERC, from implementing a hike in electricity tariff for Band A customers in the state. The court directed Kano Electricity Distribution PLC to discontinue the implementation of tariff increased from 76 naira 54 kobo per kilowatt hour to 225 naira per kilowatt an hour. Justice Abdullahi Muhammad Liman, who granted the order, also directed NERC and KEDCO to stop taking any step pending hearing and determination of a motion and notice filed by the applicants. NERC and KEDCO were also restrained from intimidating or threatening to disconnect the applicants from electricity supply for non-acceptance of the April 2024 supplementary order pending hearing in the substantive suit. The court granted the order after hearing counsel for the applicants Abubakar Balarabe Mahmood, and Yahaya Isa Abdulkarim, and moved the motion ex parte, supported by an affidavit sworn to by one engineer Aliyu Jibrin Abdullahi. The applicants in the matter are Supersac Limited, BBY Sac Limited, Mama Sanu Industries Limited, Dala Food Nigeria Limited, Tofa Textile and Manufacturers Association of Nigeria, MAN Co. Limited by guarantee. The court ordered that the interim injunction be published in national dailies and fixed May 16 for hearing on the motion on notice. We'll take a short break now, and when we come back, we'll bring you business news. Stay tuned. Welcome back to Biscon Television News. Now, Shell Nigeria Gas and the Oyo State government have signed an agreement to develop a gas supply and distribution infrastructure that will deliver gas to industrial and commercial users in the state. A statement released on Friday by Shell Nigeria's Media Relations Manager, Abimbola Essien Nelson, disclosed that the company will build and operate the gas distribution network, which will serve customers across Oyo State for 20 years. According to the statement, the project will start with the construction of gas distribution infrastructure along a 15 kilometers pipeline route, adding that it will grow to deliver up to 60 million standard cubic feet of gas per day across the state. Newsmen learned that the first gas is expected in the fourth quarter of 2025. Speaking at the signing ceremony, the Oyo State Governor, Seyi Makinde, described the project as a catalyst for development in the state. The managing director of Shell Nigeria Gas, Ralph Bobo, also noted that the agreement was a significant milestone for Shell Nigeria Gas and Oyo State to boost economic activities in Nigeria by supplying industries and manufacturers with natural gas, a more reliable, cost-efficient, and environmentally friendly source of energy. The News Hour is reaching you from Briscan Television. Coming up next is foreign news. Stay tuned.